Kí a ti ẹ̀fà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ́wọ́n bá lè kí ọlá rán ní sábàbí ìmọ̀nà kálukú wa. Ìkẹ́ náà kó má mọ lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn mùmínà tá ń tẹ̀lé ìlànà ànábì Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ tẹ́mi tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi díjọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kójọ tí wọ́n ní ní orí kankan tí wọ́n lè ṣe wá, illa man ata Allaha bi qalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Abẹ́lọ́run tó bá dijọ́ náà, Ọlọ́run má jẹ́ á pòfo, Ọlọ́run má jẹ́ á ròfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a wù, ìṣesí tá a ṣe, tá a fi padà wá bára wa lébùtí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Wala la ilaha illallah. Lónìí, ní ìtẹ̀síwájú àwọn ìpele útúbà tí a ń bá lọ fúnra wa lórí àwọn àhádìsì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, níbi tá ń lọ lónìí, à ń lọ sínú riwaya al-Imam Tirmidhi, nínú àdísì tí Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma tó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ní kuntu khalfa rasulillahi yawman faqala. Ó ní jọ́ kan òun rìn bọ̀ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ń bẹ wájú, òun wà lẹ́yìn ẹ̀. Ànábì wá ń sọ pé ya gulam. Ànábì wá pé òun mọ́ra pé mo pé ìwọ Abdullahi ibn Abbas, inni u'allimuka kalimat. Mo fẹ́ fi àwọn gbólóhùn kan mọ̀ ẹ́, mo fẹ́ kó o mọ àwọn gbólóhùn tí mo fẹ́ fi mọ̀ ẹ́ yìí dáadáa. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ yìí, mo fẹ́ kó o sọ di ìmọ̀ tó máa lò nínú ṣẹ̀mí. Alákọ̀ọ́kọ́, ihfazillaha yahfazuk. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ihfazillaha tajidu tujahak. Ẹlẹ́ẹ̀kẹta, idha sa'alta fas'alillah. Ẹlẹ́ẹ̀kẹrin, wa idha ista'anta fasta'in billah. Ẹlẹ́ẹ̀karùn-ún, wa'lam anna al-ummata law ijtama'at ala an yanfa'uka bi shay' lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak, wa law ijtama'u ala an yadurruka bi shay'in lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk. Rufi'at al-aqlam wa jaffat as-suhuf. Rawahu Tirmidhi. Hadisi yìí, nínú àwọn àfáà tí wọ́n máa ń ṣe àlàyé hadith, àfáà wa Al-Hafiz ibn Rajab Al-Hanbali, nínú tírà wọn kan tá ń pè ní Jami'ul Ulum wal Hukm Sharhan wal Hukm, nínú tírà wọn tá ń pè ní Jami'ul Ulum wal Hukm, nínú tírà yìí wọ́n ṣàlàyé hadith yìí síbẹ̀ ní àlàyé tó kún kẹ́kẹ́kẹ́. Nínú àlàyé wọn tí wọ́n wá ṣe síbẹ̀, òun ni wípé wọ́n ní àwọn apá kan nínú àwọn onímọ̀, wọ́n lẹ́ni náà àfá àgbà ni. Nígbà tó ka àdíìsì yìí, comment ẹ̀ lórí àdíìsì ni mo fẹ́ sọ yìí kí n tó ṣàlàyé ẹ̀ fún wa. A rí comment nínú tírà àfá wa Al-Hafiz ibn Rajab al-Hanbali tá ń pè ní Jami'ul Ulum wal Hukm. Ó ní tadabbartu hadha al-hadith. Àfá yìí ní àdíìsì yìí òun ronú sí dáadáa, fa adhashani wa kirtu atishu fa wa asafa min al-jahl hadha al-hadith wa qila tafahum li ma'nahu. Àfá yìí ní ìgbà tó ń wà díìsì dáadáa, ó sì fẹ́ kóhun lágara nípa wípé in tó sọ ayé di bó ṣe dì yìí táà fi gbádùn ara wa mọ́nú ayé, òun ni pọ́pọ̀lọpọ̀ wa aṣàìmọ̀kan sí àdíìsì yìí àgbọ́yé, àbí àwa tó ṣe wípé àwọn tó yé nínú ayé wọn tó nǹkan pé tó bá ṣe pé àwọn tó yé pọ̀ ni, àbí ká sọ pé gbogbo àwa tá ń bẹ láyé gan ni àdísì yìí yé ni, àbá gbádùn ayé dáadáa, ayé ò bá rọ̀ wá lọ́rùn tó bá yé lọ. Ṣẹ́rí kí wá ní ìtumọ̀ àdísì yìí? Alákọ̀ọ́kọ́ gbólóhùn tánàbí sallallahu alaihi wasallam tó fi kọ́ sọ̀hábà yìí, òun ni pé ihfazillaha yahfazuk. Máa ṣọ́ Ọlọ́run, Ọlọ́run ó máa ṣọ́ wọ náà. Máa kíyèsí Ọlọ́run, Ọlọ́run ó máa kíyèsí wọ náà.
Mójútó Ọlọ́run, Ọlọ́run ó mójútó wọn náà. Ìtumọ̀ ẹ̀ òun ni wípé gbogbo àwọn nǹkan tá ń pè ní ààlà Ọlọ́run, Ọlọ́run ọba àlékè ọlá fa àlàálẹ̀, ó ní ẹ má kọjá ẹ̀, mójútó. Àwọn nǹkan tá ń pè ní ẹ̀tọ́ Ọlọ́run, Ọlọ́run ọba àlékè ọlá ní ẹ̀tọ́ mi ní, mójútó, fọ́lọ́run lẹ́tọ̀ọ́ ẹ̀. Àwọn nǹkan tọ́ba àlékè ọlá pè ní àṣẹ tó pa wá pé a gbọ́dọ̀ má ṣe, mójútó àwọn àṣẹ tọlọ́run, má kúrò níbi àṣẹ. Àwọn nǹkan tọ́ba àlékè ọlá kọ̀ fún wa tó sọ pé a gbọ́dọ̀ ṣe, mójútó àwọn tó kọ̀ fún wa yìí, ìwọ náà má ṣe. Àwọn tó fẹ́ á ṣe, máa ṣe. In tí ò fẹ́ ká ṣe, má ṣe. Eléyìí òun làṣẹ àkọ́kọ́ tó ń bẹ nínú àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bá bá wọnú ayé al-Qur'an, ọba àlékè ọlá ní hádà ma tu'aduna li kulli awwabin hafiz. Ọba àlékè ọlá ní èmi Ọlọ́run pèsè nǹkan tó dáa kalẹ̀ fáwọn wo? Àwọn tó bá jẹ́ awwab, àwọn tí wọ́n máa tú bá lọ sọ́dọ̀ Ọlọ́run, hafiz, tí wọ́n sì máa ṣọ́ ìwọ̀ Ọlọ́run. Yẹn ni wípé ẹni tọ́lọ́run bá ní kọ́rọ̀ yìí yé dáadáa, tó ń ṣọ́ ìwọ̀ Ọlọ́run, tó ń ṣọ́ ṣe Ọlọ́run, tó ń ṣọ́ má ṣe Ọlọ́run, Ọlọ́run láwọn yẹn lòun pèsè tó dáa kalẹ̀ fún lọ́dọ̀ òun Ọlọ́run. Àwọn wo? Àwọ́àbẹ̀, àwọn tí wọ́n máa túbá. Ẹlẹ́ẹ̀kejì, hafiz, àwọn tí wọ́n máa ń mójútó ìwọ̀ Ọlọ́run, tí wọ́n máa ń ṣọ́ àṣẹ Ọlọ́run, wọ́n ń ṣọ́ máa ṣe, wọ́n ń ṣọ́ máa ṣe. Àwọn Ọlọ́run bá lè kí ọlá pèsè tó dáa kalẹ̀ fún lọ́dọ̀ ẹ̀. Áyà yẹn wà ní Suratul Qaf, áyà 32. Ṣẹ́rí bẹ́ẹ̀ bá wọnú tafsiri áyà yìí dáadáa, tàbá lọ wọnú tafsiri Ibn Kathir, àwọn tí ọba àlékè ọlá ń pè ní hafiz, tọ́lọ́n sọ pé òun pèsè tó dáa kalẹ̀ fún, ní tafsir Ibn Kathir, wọ́n ní tẹ́ fi dá àwọn ènìyàn mọ̀, òun ni pé wọ́n á máa ṣọ́ àsìkò oorun alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n á máa ṣọ́ ẹ̀gbin bóyá wà lára wọn. Ó di nǹkan méjì, torí pé èèyàn ò ní nírun tó bá fi lè ní ẹ̀gbin, kò ní nírun. Wọ́n á máa ṣọ́ méjèèjì. Lẹ́yìn wá àgbà náà, wọ́n á máa ṣọ́ ìgbàgbọ́ wọn pé kó má yòrò, torí pé al-iman, ẹn tá ń pè ní ìgbàgbọ́, yazidu wa yanqus, ó ní tendency kó lékún, ó dẹ̀ ní tendency kó dínkù. Wọ́n á máa wá ṣọ́ níbi àdínkù, wọ́n á máa mójútó pé kó máa lékún. Ẹ̀rí, wọ́n á dẹ̀ máa ṣọ́ arras, wọ́n á máa ṣọ́ orí wọn. Nínú tó wà ní orí yẹn tí wọ́n máa ṣọ́, òun náà ni as-sam'u, wọ́n ṣọ́ ní tí wọ́n ń gbọ́. Wọ́n máa ṣọ́ albasar, ìtójú wọ́n wò. Wọ́n á dẹ̀ máa ṣọ́ kí ni o? Al-lisan, ìtahàn wọn sọ. Nínú tí wọ́n máa ṣọ́ nìyẹn. Lẹ́yìn wá gbà náà, wọ́n á máa ṣọ́ ikùn wọn níbi al-masharib wal-ma'akil. Àwọn nǹkan wo ní jíjẹ tó ń wọnú ẹ̀, àwọn nǹkan wo ní mímu tó ń wọnú ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n á máa ṣọ́ tí wọ́n á fi di ẹni tó mójútó Ọlọ́run. Tàǹpàdé ṣe sọ pé ihfadillaha, ẹ mójútó Ọlọ́run, ẹ máa ṣọ́ ìwọ̀ Ọlọ́run, ẹ lákíyèsí Ọlọ́run, kọ́lọ́run lè lákíyèsí ẹ̀yin náà. Wọ́n wá ní ń tá mọ́ lákíyèsí ẹ̀, òun làwọn tá a kàkalẹ̀ fúnra wa yìí. Tá a bá ti ń lákíyèsí ẹ̀, àti ń lákíyèsí Ọlọ́run nìyẹn. Ṣẹ̀rí ọba àlékè ọlá nínú àdísì yẹn, Ànábì wá sọ fún wa pé tá a bá fi lè lákíyèsí gbogbo àwọn nǹkan wọ̀nyí, yahfazuk, ọba àlékè ọlá ó mójútó wọn náà. Àbáwọn náà Al-Qur'an, inú Suratul Baqara àyà 40, Ọlọ́run ní wà áwòfú bí ahadi úfì bí ahadikum. Ẹ̀yin ẹ pé àdéhùn yẹn, ẹ̀yin èèyàn, áwòfí bí ahadi, áwòfú bí ahadi, àdéhùn tẹ́ ẹ gbà láàrin èmi yín, ẹ pé. Kí làdéhùn náà? Iyyaka na'budu wa iyyaka nasta'in. Àdéhùn àwọn àtọ́lọ́run ní pọ́lọ́pàá àlejò ọlá nìkan la máa sìn. A mójútó ìwọ̀ Ọlọ́run, a máa ṣọ́ tọ́lọ́run fẹ́, á sì máa lákèésí tọ́ba àlékè ọlá ò fẹ́. Àdéhùn wa nìyẹn. Ọba àlékè ọlá ní úfì bi ahadikum, tẹ́ ẹ bá fi lè pé àdéhùn tèmi, èmi náà ó pé àdéhùn yín. Ìtumọ̀ ihfazillah yahfazuk. Tẹ́ ẹ bá ti ṣọ́wọ́ tọ́lọ́run dáadáa, ọba Àlékè kíyèsí ẹ̀yin náà. Tẹ bá ti ń kíyèsí ẹ̀tọ́ Ọlọ́run, ọba àlékè ọlá ó mójútó yín. Torí bẹ́ẹ̀, ọba àlékè ọlá lè gbé àdéhùn ẹ̀ lé wa lórí. Àwa ni ká ṣe kí ní o, ká ṣojúṣe tiwa níbi pa mójútó ẹni tó fẹ́ ká mójútó. Ṣẹ́rí, bá a bá wá sọ wípé ọba àlékè ọlá ó mójútó wa, kí lọ Ọlọ́run fẹ́ mójútó náà àlámọ̀rí wa? Ó fẹ́ mójútó masalihu dunya, àwọn in tó máa jẹ́ ìrọ̀rùn fún wa láyé, àwọn tá ń ṣe wá láǹfààní láyé, tá ṣe wá láǹfààní nínú àgbò ara wa, tá ṣe àwọn ọmọ wa láǹfààní, tá ṣe àwọn ará ilé wa láǹfààní, tá ṣe dúkìá wa láǹfààní, ọba àlejò Ọlọ́run mójútó wọn. Wọ́n mójútẹ́tọ̀ tọ́lọ́run náà, bó wò bóyá Ọlọ́run ò ní ṣàánú ìwọ náà lórí ìyàwó ẹ̀, bóyá kò ní ṣàánú ẹ lórí àwọn ọmọ ẹ, bóyá kò ní ṣàánú ẹ lórí ọkọ ẹ, bóyá kò ní ṣàánú ẹ lórí bísínẹ́sì ẹ, bóyá kò ní ṣàánú ẹ lórí dúkìá ẹ. Tí wọ́n bá ti lè mójútó tọ́ba ní kí ọlá fẹ́ kó o mójútó, wà á rí kọ́lọ́run alákèésí ìwọ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdánwò tó ń bá kálukú wa lórí ọmọ, lórí ìyàwó, lórí ọkọ, lórí ilé, lórí dúkìá, lórí àwọn àlámọ̀rí wa, ẹni tó ń fà lọ́pọ̀lọpọ̀ ọgbà ni wípé àwa náà kíyèsí Ọlọ́run. Ọlọ́run wá fà wá náà lẹ̀ pé máa dá kíyèsí nǹkan ara rẹ̀ fúnra rẹ̀. Bá a bá ti kíyèsí Ọlọ́run ní ìsìn, a rí pé ọba àlékè ọlá yóò mójútó wa náà. Tá a bá wọnú Suratu Ra'd, àyà 11, Ọlọ́run ní lahu mu'aqibatu min bayni yadayhi wa min khalfihi yahfazunahu min amrillah. Ọba àlékè ọlá ní òun Ọlọ́run ọba àlékè ọlá yóò sọ àwọn màláíkà kan kalẹ̀, àwọn màláíkà tó ṣe wípé wọ́n á máa mójútó wa káàkiri. Àwọn àní rí wọn, àwọn security tayé la lè fojú rí, ṣùgbọ́n àwọn security tọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n ń ṣọ́ wa, tó ṣe pé àwọn security tayé yẹn náà, Ọlọ́run yẹn náà ní ó máa ṣọ́ wọn. Mo rò pé ti yé náà. Àwọn security àtọ̀dọ̀ Ọlọ́run, ọba àlékè ọlá láwọn màláíkà kan ń bẹ lọ́dọ̀ wọn Ọlọ́run, wọ́n á sọ wọn kalẹ̀. Tóun bá sọ wọn kalẹ̀, wọn níṣẹ́ mi tí wọ́n máa ṣe ju kí wọ́n máa ṣọ́ wa lọ. Ọlọ́run á pa àwọn màláíkà yẹn láṣẹ láti máa ṣọ́ wa. Gbogbo ibi tí ìjàmbá ó ti ṣe wá, àwọn màláíkà yẹn á máa gáìdì wa, wọn ní jẹ́ á lọ bẹ̀. Gbogbo ibi tí wàhálà ó ti ṣẹlẹ̀ sí wa, wọn ní jẹ́ á lọ bẹ̀. Wọ́n máa ní ijó ebi ń palé mọ́jà sínlé, ijó ebi ń pọ̀nà mọ́jà rìn lọ́nà. Èèyàn rí ìdáyà Ọlọ́run ni, kò síjọ́ tí ebi èé palé, kò síjọ́ tẹ́bi èé sì pọ̀nà. Ojoojúmọ́ lebi máa ń palé, ojoojúmọ́ lebi máa ń pọ̀nà. Ọ́ṣà ti máa gbọ́ lójoojúmọ́ bí ò ti ẹ̀ṣẹ̀lẹ̀ ládùúgbò yín, tí ò ṣẹlẹ̀ ń lu yín, ó ṣẹlẹ̀ ń bò mí ìtọ́mọ kanú ròyìn. Ilé wó pa àwọn èèyàn o, àìlé kan ya o, ti pa wọ́n o, ilẹ̀ kan rí o, àwọn kan wọ́n rì mọ́nú ilẹ̀ o, àwọn kan lọ lórí títì wọ́n lásídẹ́ǹtì o. Ògbómọ̀ṣọ́ wa ó fi ẹ̀fẹ́ jojoojúmọ́ là ń gbọ́. Ọlọ́run mọ́ṣẹ́ ìṣàánú wa. Now, èyí mo fẹ́ sọ bẹ̀ ni pé ìjọ́ tẹ́bi kì í palé òsì, ìjọ́ tẹ́bi kì í pọ̀nà òsì. Gbogbo àwọn ọjọ́ tẹ́bi sì máa pa wọ́n yẹn náà ní máa bá nǹkan tí wọ́n mú lọ. Ọ̀nà ọgbẹ́lòmíì lọ, ilé ọgbẹ́lòmíì lọ. Bó wá lè yóò ṣe lónú ilé tẹ́bi òfin ní paléyàn tó bá wà bẹ́ẹ̀, ìdáyà Ọlọ́run ni. In tí máa mú ìdáyà yẹn wá, Ọlọ́run ní lahu mu'aqibat min bayni yadayhi wa min khalfihi yahfazunahu min amrillah. Ọba àlekè ọlá ní èmi Ọlọ́run ni màá kàn máa dáàbò ẹ̀bùn tí màá máa ṣọ́ tí mi ní jẹ́ káwọn kan yẹn ṣẹlẹ̀ sí. Yẹn ni wípé tá a bá ti mójútó ìwọ̀ ọ̀tọ̀lọ́run nínú tọ́lọ́run ọmọ ṣe fáwa náà ni pé a máa ṣọ́ wa ní gbogbo aburú tí ilé ayé tó lè wá gbé wá bá wa. Torí bẹ́ẹ̀, mo rọ̀ wá, ẹ jẹ́ ká mójútó ìwọ̀ ọ̀tọ̀lọ́run ọba àlekè ọlá. Àdúrà kan wà tó wọn náà máa sọ̀rọ̀ àti tó yẹ ká máa ṣe gbogbo ìgbà. Wáàsí làdúrà yẹn, àdúrà sì tún ni. Wáàsí tí ń bẹ́ẹ̀bẹ̀ òun ni wípé ọba àlékè ọlá, Ànábì sàsọ́lá nínú àdúrà yẹn, Ànábì fi rinlẹ̀ ń bẹ̀ wípé Ọlọ́run máa máa ṣọ́ wa. Ó fi wá lọ́kàn balẹ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá tó lólùṣọ́ fún wa, tí ọmọ ṣọ́ wa, táa bùkátà sí ìṣọ́ kinní kankan, táa bùkátà sí à ń de nǹkan kan mọ́ra, táa bùkátà sólúgbòhùn kankan, táa bùkátà sí nǹkan kan ju kákàn dúró tí ọba Allah lọ. Táa bá ti dúró tì, a máa ṣọ́ wa. Àdúrà yẹn, ẹ jẹ́ ká máa ṣe ní gbogbo ìgbà, ká sì ní ìfọkànbalẹ̀ wípé ọba àlekè ọlá ó ṣọ́ wa. Ànábì ní ká máa sọ pé Allahumma inni as'aluka al-afwa wal-afiyata fi dunya wal-akhirah.
Allahumma inni as'aluka al-afwa wal-afiyata fi dini wa dunyaya wa ahli wa mali. Allahumma astur awrati wa amin rawati wa fidni min bayni yadayya wa min khalfi wa an yamini wa an shimali wa min fawqi wa a'udhu bika an uqtala min tahti. Àdúrà náà nìyẹn. Àrùn sàsálá ó fi wá lọ́kàn balẹ̀ pé pẹ̀lú àdúrà yìí, fọkàn ẹ balẹ̀, Ọlọ́run ó máa ṣọ́. Fọkàn ẹ balẹ̀, wàá rí ìṣọ́ Ọlọ́run, wàá ráàbò Ọlọ́run, dúkìá rẹ̀ ó ní ààbò, àwọn ọmọ rẹ̀ ó ní, àwọn ìyàwó rẹ̀ ó ní, àwọn ọkọ rẹ̀ ó ní, bàbá rẹ̀ ó ní, ìyá rẹ̀ ó ní, tó bá ti mójútó tó ń ṣe dáadáa. Condition tó kàn wá ń bẹ̀ lélẹ̀, ihfazillah, ìwọ náà kọ́kọ́ mójútó wọ̀ tọ́lọ̀. Condition ẹni yẹn o. Kádùá yẹn lè gbà, wà mójútó kí ni o? Ìwọ̀ ọ̀tọ̀lọ́. Kí ló fẹ́ ṣe, kí ni ọ̀fẹ́, jìnà sí. Tó bá wá ń ṣàdúrà yẹn gbà náà, fọkànbalẹ̀, ọba àlekè ọláùgbà. Ẹyẹ ń sọ túnmọ̀ àdúrà yẹn fún wa ká lè mọ̀ pé nǹkan ńlá ní mẹ́mẹ́. Tó o bá ti ń ṣe, ọkàn ẹ gbọ́dọ̀ balẹ̀ dáadáa. Ànábì wa Muhammad sallam, ó ní ká máa sọ pé Allahumma, pé ìwọ Ọlọ́run o, inni as'aluka al-afwa wal-afiyata fi dunya wal-akhirah. Ọlọ́run, ṣàmójúkò fún mi, jẹ́ kí n máa lò ṣẹ̀mí àlàáfíà ara nínú ṣẹ̀mí mi àti lálìkì àmọ̀ kí n tún lálàáfíà. Allahumma inni as'aluka al-afwa wal-afiyata fi dini wa dunyaya wa ahli wa mali. Ọlọ́run o, tó ṣàmójúkò fún mi lẹ́ẹ̀kan sí, jẹ́ máa fi àlàáfíà ṣe ẹ̀sìn Ọlọ́run, jẹ́ máa fàlàáfíà lo ayé mi, jẹ́ káwọn fámílì mi máa fàlàáfíà lo ayé, jẹ́ kí dúkìá mi kálàáfíà wọlọ́run bàlẹ̀ kọlá kó wọ́bẹ̀. Allahumma astur awrati wa amin rawati wa fidni min bayni yadayya wa min khalfi wa min bayni yadayya wa min khalfi wa an yamini wa an shimali wa min fawqi. Ọlọ́run o, ìwọ náà lábẹ́, fi á lọ́kàn balẹ̀, fi wá lọ́kàn balẹ̀, mọ́tò aláṣírí. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Bá a bá wà wájú, ṣọ́ wa, lẹ́yìn ṣọ́ wa, lọ́tún ṣọ́ wa, lósì ṣọ́ wa, lókè ṣọ́ wa, nísàlẹ̀ ṣọ́ wa, wa a'udhu bika an uqtala min tahti. Gbogbo tó wá tún lè mú aburú wá láti abẹ́ àbíbì kan tó lè káburú ti wá, Ọlọ́run là wá ń bẹ̀. Àdúrà tó dáa pọ̀ ní ìfọ̀kànbalẹ̀ ní bẹ́yàn bá ti ń ṣe, èèyàn sì máa bọ́kò ní gbogbo ewu pátá. Lẹ́yìn wá àgbà náà, ẹ̀rí ká má wàá gbàgbé pé èyí tí ó jẹ́ kádùá yìí gbà dáadáa ní pé kí ni ó? Ihfazillah, ìwọ náà mójútó ìwọ ọ̀tọ̀lọ́, yahfazuk, Ọlọ́run mójútó wọ náà. Now, lẹ́yìn náà, nínú àdísì yẹn, Ànábì ní ihfazillaha tajiduhu tujahak. Ọlọ́run, Ànábì tuntun sọ lẹ́ẹ̀kan sí pé ihfazillaha, ẹlẹ́ẹ̀kejì ni ẹ tánàbí fẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ́nú àdísì yẹn. Tí à ń pẹ́ téèyàn bá dẹ̀ ń rìpíìtì nǹkan, àtẹ̀kàrà nínú bàlágà, béèyàn bá ti ń rìpíìtì nǹkan tó ń sọ tó ń tún sọ, wọ́n ní àgbẹ̀dẹ tó ń lu irin lójú kan ni, òun lọ́mọ tí ń wá. Ihfazillaha, Ànábì tún wí lẹ́ẹ̀kan sí, mójútó wọ ọtọlọ́hun, ṣọ́ àṣẹ tọlọ́hun, ṣọ́ máa ṣe, ṣọ́ máa ṣe, ṣe gbogbo tá a fẹ́ kó o ṣe, tẹ̀lófin Ọlọ́run bó ti yẹ ká tẹ̀lé. In tí Ànábì sọ fún wa ní pé tajiduhu tujaha, wà máa bá Ọlọ́run wájú. Ẹwọ́n bá ẹwọ́n tàkọ́kọ́, ó ní ṣọ́ Ọlọ́run, ṣọ́wọ́ ọ̀tọ́lọ́run, Ọlọ́run máa ṣọ́wọ́ náà. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣọ́ ìwọ ọ̀tọ́lọ́run, tajiduhu tujaha, wà á máa bá ọba àlékè ọlá wájú. Ìyẹn ni wípé gbogbo ibi tó bá lọ lọ́wọ́ máa ṣáájú rẹ̀ débẹ̀. Tí ó dé tọ́lọ̀ fi ń ṣáájú ẹ̀ débẹ̀? Ó ń ṣáájú ẹ̀ débẹ̀ nítorí kí ni o? Òun ṣọ́ ìwọ tiẹ̀. Lẹ́ẹ̀fì rí wọ́n á ti dáná lẹ̀fẹ́ lómi pé ó ń dé báyìí, ha, ìyà tí ó jẹ́. Mo rò pé ti yé. Gbogbo àwọn kìíní yẹn wọ́n á ti pété pèrò lórí ẹnìkan báwọn ṣe láburú. Nígbà tí wọ́n bá fi débẹ̀, wọ́n sì máa rẹ́rìn síra wọn, wọ́n mẹ̀rẹ́ síra wọn. Kódà kan tó débẹ̀, wọ́n ti lè máa gbá ara wọn létí pé ṣoṣo ìṣí eré ní ewé yẹn ò tí ì pé, kíní kan ò tí ì ṣe, á dà ríyànjiyàn láàrin wọn. Kì í ṣe ẹni yẹn náà, Ọlọ́run ti ṣáájú ẹ̀ débẹ̀. Ẹni yẹn kọ́ o, ẹni yẹn ò lágbára kankan, kò mọ nǹkan kan o. Kódà òun ò ní mọ̀ pé wọ́n palẹ̀ máa burú lẹ̀ fóun, ṣùgbọ́n Ọlọ́run ti ṣáájú ẹ̀ débẹ̀.
Ànábì ní ihfadillah, ṣọ́ ìwọ ọ̀tọ̀lọ́, tajiduhu tujaha, gbogbo bí tó bá lọ, Ọlọ́run a máa ṣáájú ẹ̀ débẹ̀. Òun ni irú ọ̀rọ̀ Yorùbá tí wọ́n ní iná tá a dálẹ̀ fún ẹyẹ gúnugún, ẹyẹ míì ni wọ́n fi sun. Kìí ṣe ẹyẹ míì ni wọ́n fi sun o. In tí máa jẹ́ kán fi sun ẹyẹ míì tí wọ́n ò fi sun ẹyẹ gúnugún, ẹyẹ gúnugún dọ́lọ̀ mọ̀ ni o. Bẹ́yẹ gúnugún ọ̀bá dọ́lọ̀ mọ̀, àtòun àti gbogbo àwọn ọ̀rẹ́ gúnugún ni wọ́n lọ́nu. Torí ẹ̀, tó bá jẹ́ ẹyẹ gúnugún ni wọ́n gbójúlé, wọ́n padà sun ọ́ jẹ. Ó sọ jẹ ẹni tí è jẹ́ kí wọ́n sùn yàn jẹ níta ní o? Allah. Ihfadillah, mójútó ìwọ̀ ọ̀tọ̀lọ́run, mójútó àṣẹ Ọlọ́run, tajiduhu tujaha, gbogbo ibi tó bá lọ, ọba àbí ọmọ ṣáájú rẹ̀ débẹ̀. Ìyẹn ni bẹ́ẹ̀ nínú ìyẹn ṣáyé táwo náà káàdìsì yẹn lè bá yé wa dáadáa. Nínú Suratul Nahl, Aya 128, Ọlọ́run ní inna Allaha ma'al ladhina taqaw walladhina hum muhsinun. Ọba àlékẹ́ ọlá ní Ọlọ́run ọba àlékẹ́ ọlá máa bẹ ń gbogbo ògbà pẹ̀lú àwọn owó àwọn tí wọ́n bá ń ṣọ́ ìwọ̀ ọ̀tọ̀lọ́run àtàwọn tí wọ́n ń ṣe dáadáa. Màíyà Ọlọ́run, ìkúnlọ́wọ́ Ọlọ́run, àdúró ti tọlọ́run, ìmọ̀ wà pẹ̀lú gbogbo ẹni tó bá ti ń ṣọ́ ìwọ̀ ẹ̀, ó bẹ̀rù Ọlọ́run, tó ń jìnà sí tọ́ba àlékẹ́ ọlá fẹ́, tó ń jìnà sí, tó sì ń ṣe tí ọba àlékẹ́ ọlá tó ní a máa ṣe, tó ń jìnà sí gbogbo tó ní a máa ṣe. Ọlọ́run ọba àlékẹ́ ọlá máa wà pẹ̀lú àwọn ọrọ̀ ẹni bẹ́ẹ̀. Èyí lọ́ba nínú àdísì yẹn ìgé Ànábì Mùsá sọ fún wa pé idha sa'alta fas'alillah wa idha ista'anta fasta'in billah. Allahu Akbar. Ànábì sàsálá ó nífẹ̀ẹ́ wá pọ̀ gan, mo sì fẹ́ ká dà nínú ayé. Àwọn là ń dára wá dáa. Ẹwọ̀n kan, Ànábì ní idha sa'alt, tó bá ní bùkátà tó fẹ́ gbọ́, tó wá fẹ́ béèrè ìrànlọ́wọ́, fas'alillaha, Ọlọ́run nìkan ni kó o bi léèrè. Béèrè lọ́wọ́ Ọlọ́run nìkan, má bi ẹlòmíì léèrè ìrànlọ́wọ́ ju ọba àlékè ọlá nìkan lọ. Gbogbo èèyàn tó ń bi léèrè yẹn, wọn ní tí wọ́n lè fún ẹ lọ́wọ́. Wàláhì wọn ní. Gbogbo èèyàn tó gbójúlé wọn ní. Lẹ́yìn ẹni tọ́ba àlékè ọlá bá rán fúnra ara ẹ̀. Ẹni tọ́lọ́run bá rán sí ẹnìkan ní ó bò ọ́ láṣìírí táṣìírí yẹn ò ní tú. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá dá ẹ lọ́lá nítorí pé wọ́n tó ń ṣe wàhálà tó dá ẹ lọ́lá, á padà fi bú ẹ tó bá dọjọ́ iwájú pé tí kì í bá ṣàwà ní. Ọlọ́run ọ̀rọ̀ sí ọ. Ẹni tó ṣe pé fún rẹ̀ ló ń wọ́ ẹ káàkiri kó ń fẹ́ dá ẹ lọ́lá. Ó wá rí ẹ, ó dá ẹ lọ́lá yẹn. Ṣe pé gbogbo ọjọ́ tó bá fọ́ láì ṣe bá àdúrà àrán ni sí yìí, àbí sá kọ lẹ́tà sí yìí rẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n lò lọ ń bá tó tẹ̀ tó ń kún rárá tó ń ṣe oríṣiríṣi, ó lè fi kú ẹjọ́ kan. Tí ìbá ṣe àwọn tọ́lọ́mbà àlejò ọlá bá rọ ẹ̀mí wọn tán yányán, ẹlòmíín wà bẹ́ẹ̀ bí léèrè, á fún yín tìdùnnú tìdùnnú. Bẹ́ẹ̀ bí á fún yín tìdùnnú tìdùnnú. Bẹ́ẹ̀ rán ni sí inú àkọ́dà bẹ́ẹ̀ ṣe ń bí léèrè tó nínú rẹ̀ ọmọ dùnnú pé àríbi ṣoore sí, àríbi náwó wá sí, àríbi ṣe dáadáa wá sí. Irú àwọn ẹni bẹ́ẹ̀ náà ń bẹ láyé, ṣùgbọ́n wọn ò tó nǹkan. Àwọn tí wọ́n pọ̀ jù nínú àwọn tí wọ́n ń bẹ láyé làwọn tí wọ́n fẹ́ ṣoore fún èèyàn lénìí kán lè fi sọ̀rọ̀ lọ́la, àbí kán máa ṣoore nítorí in tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn ló pọ̀ jù. Ìyẹn lórí àwọn olóṣèlú. Bọ́lóṣèlú kan bá ń ṣoore fún fẹ́ kó dìbò fóun ní kò ní kankan ná. Tó bá fi lè dọ̀la nísìnyí tó sọ pé àìbẹ́ ń ṣe yí ọ̀dà mọ́ èé ṣe bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní bínú sí ẹ torí páwọn òfóòtọ́ ọ̀rọ̀ gbọ́n tí wọn. Oore tàwọn olóṣèlú nìyẹn. Àwọn èyí ṣoore nítorí tọ́lọ́, wọ́n á ṣoore wọn gbogbo nǹkan kan ṣe láyé, wọ́n ń ṣe nítorí tí wọ́n bùkátà sí lọ́dọ̀ yìí. Kí sì náà bùkátà sí lọ́dọ̀ yìí? Kọ́ gbáko tí ìbò kẹ́ dìbò fún wọn. Simple. Wọn fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti ń wọlé ìbò, ẹ̀ lè ní problem pẹ̀lú wọn. Níjọ́ tẹ́ bá ti rò pé ẹ gbọ́dọ̀ dìbò fún wọn mọ́ lọ́tẹ̀ yìí, wọn ò ṣe dáadáa o. Ó tán nìyẹn, wọn ò ní rántí gbogbo yìí tẹ́ ẹ ti ṣe rí. Ṣọ́tí báyìí ní ìsìn? Náà, bí ìyẹn ṣe rí yẹn, bẹ́ẹ̀ náà lórí lọ́pọ̀lọpọ̀ ẹdú ẹlòmíì. Ẹlòmíì ọmọ ṣoore fún yín torí ká ilé máa kí.
Ẹ wọ́n bá ṣe dúró lórí mímbàrí nísìn, bá bá dákọ̀ ẹlòmíì káàkì káàkì, inú ọmọ bí ni pé ládùúrú wàhálà tá ń ṣe lójú ọ̀nà ọ̀tọ̀lọ́, bàbá ìmọ̀mọ̀ ọ̀rán tí wá rí nítorí tèmi ló fi ṣe, nítorí kí lè rántí ẹ, kí lè rántí ẹ ló fi ṣe, Ọlọ́run sáà ti rántí ẹ. Ẹ wá wà wọn míì bí wọ́n ṣe ń ṣoore yẹn tó ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ń dákọ̀ wọn, arósì tó máa ní wọ́n bó ṣe mọ́ ní mọ́rán mọ́ mò ń ṣẹ́ ni ní tí mi ò fẹ́ ká yé ọmọ, ní tí mi ò fẹ́ ká yé ọgbọ́. Ah, Ọlọ́run jẹ́ ó dáa fún láti kóró, ẹ ṣàmì dáadáa. Ọlọ́run jẹ́ ó dáa fún láti, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún. Ó ní bàbá ìmọ̀ọ́mù, owó tí mo fún yìí pé kẹ́ ẹ fi ṣe kíní gbòǹgbò mọ́sálásí, ẹ má jẹ́ nìkan kan gbọ́ o, ẹ má jẹ́ nìkan kan gbọ́ o láàrin èmi wọn. Ṣùgbọ́n pàtó bẹ́ẹ̀ di wàhálà sí mi lọ́rùn, àbí ká dákọ̀ bí owó ti wá. Gbọ́ bẹ́ẹ̀ di wàhálà. Kódà ẹni tó fún wa lówó ní ẹbí léèrè èlò ló fún wa. Ẹbí bí ẹ bá ṣe mú bẹ́ẹ̀ di wàhálà rí àní dákọ̀ ẹ̀. Ẹ wá wo ọjọ́ tí mo ti dákọ̀ rẹ̀, ìjọ náà ni ò ti yọjú sí prógráàmù wa kankan mọ́. Ó dùn mọ́ pẹ̀lú àdéhùn tá a jọ gbà láàrin èmi àti bàbá imam, ó dùn gan tó bà nínú jẹ́, tó sì jẹ́ kí n mọ bó ṣe bà wọn nínú jẹ́ tó. Ó rò pé báyìí ní ìsìn, ẹni rere nìyẹn, ẹni rere, ẹni rere tán yányán. Láti jọ́nà ẹ̀kan ló wọnú ọ́fíìsì mi níjọ́ tí Alhaji Abdulwasi Wálé Àdìgún tó jáde láyé, tá wá kí wọn sí wọn lára mi, ìjọ náà ló wọnú ọ́fíìsì, tipátipá ló fi kí mi. Bẹ́ẹ̀ bá rí ẹ bá ń bẹ̀ ẹlẹ́mìí náà kọ́ kí nǹkan má bàjẹ́ ní, kí nǹkan má bàjẹ́ ní, àbí ló jẹ́ adákọ̀ ẹ pé ẹbí léèrè òun ló fún wa lówó, ẹbí léèrè iye tó fún wa, bóyá jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀, àwọn ẹni eré ń bẹ bẹ́ẹ̀ láyé tí wọ́n á ṣe dáadáa tí wọ́n nífẹ̀ẹ́ ká yọ́ ọmọ. Irú yẹn ló sì dáa jù. Kí mo bá débẹ̀, à ń kí àdìsí ànábì ipe ìdá sàẹ́ntà, tó bá fẹ́ béèrè ìrànlọ́wọ́, fas'alillaha, ọwọ́ Ọlọ́run nìkan ni kó ti béèrè. Ìwọ náà tẹ́wọ́ béèrè orí lọ́wọ́ Ọlọ́run. Mọ̀rọ̀kó tí bá ní ìsìn béèrè gbogbo àwọn tó ń lọ bá yẹn kò sóore lọ́dọ̀ wọn. Bó bá lọ bá àfáà kan, ẹ bá ń ṣe, tí wọ́n bá bẹ́ẹ̀ ṣoògùn, tí babaláwo bẹ́ẹ̀ ṣoògùn, tí wò ní èké bẹ́ẹ̀ ṣoògùn, tí gbogbo wọn gbé kinní kan lé ẹ lọ́wọ́ pé kó máa ṣe, gbogbo nǹkan gbé lé ẹ lọ́wọ́ yẹn kò sóore ń bẹ̀. Ọwọ́ Ọlọ́run nìkan lóore wà. Àwọn náà lóore lọ́wọ́ ni wọ́n ṣe fúnra wọn. Tó bá jẹ́ àfáà kan lè sọ̀yàn ní bílíọ̀nìyà ni wọ́n ṣe ń tòṣì, wọ́n èé lówó náà rántí wọn. Mo rò bó ti yé ẹni tí ò rówó sùkú ọmọ ti ẹ̀sán tó lóhun ní nǹkan kan tóhun lè sàfihàn tí wàá fi dolówó, kò sí rówó sùkú ọmọ ẹ̀sán. Ó tọ́ra rẹ̀ só ti yé nísìn má kí ló ń tan rẹ̀ fún? Ṣóhun ò fẹ́ lówó? Ó sọ fún ẹgbọ́n ò fẹ́ lówó, ó fẹ́ ní kíní yẹn ò jẹ́ ni, ó náà ti lò kò jẹ́, ó ti sàṣejẹ sàṣejẹ, ó jẹ́ jẹ́ jẹ́, ó mú mú mú, ó lò lò lò, ó sàásàásà lọ jẹ́ jẹ́ tí ọ̀jẹ́ bó ní ọ̀jẹ́ fún wọn. Ó mọ̀ ara rẹ̀ ní mọ̀mọ́ jẹ́ ikùn rẹ̀ gbé ń tọ́ báyìí máa jẹjẹ kújẹ tó jẹ́ báyìí nìsín, má dára rẹ̀ láàmú. Gbogbo nǹkan tí nǹkan wọn yẹ kò sí nǹkan kan bẹ̀. Ìlà sàánt tó bá ní tó fẹ́ bèèrè, ọwọ́ ta ní kò ti bèèrè o? Fas'alillaha, bèèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹwọ́n nǹkan àdísì kan wà ń jọ mórí mú ọgbẹ́ à wàláì à ń gọra wa gidi látà bàbá bèèrè lọ́wọ́ Ọlọ́run. Ànábì ní sallallahu hawaijakum hatta al-milh. Ànábì ní gbogbo bùkátà yín pátá tẹ́ ẹ fẹ́ kí n bá yín gbọ́, tẹ́ fẹ́ kọ́lọ̀ ń bá yín gbọ́, gbogbo bùkátà tẹ́ fẹ́ kọ́lọ̀ ń bá yín gbọ́ ní kẹ́ ẹ máa bí léèrè o, hatta al-milh, ó débi iyọ̀ tẹ́ fi sínú ọbẹ̀, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣé mọ̀ pé yàn wà wò pé àhíyọ̀ tí a jẹ iyọ̀ pọ̀, àdísì yẹn lóbìnrin lẹ̀ pé bùkátà ní iyọ̀ náà, bọ́lọ́run ọba gbọ́ sẹ́ni tó lè gbọ́. In tó jẹ ọmọ ni ó dijọ́ ìyàwó rẹ̀ bá lọjà tí ò rántí rayọ̀, ó ti wá gbọ́bẹ̀ lórí iná èrò, ó sì ké yọ iye tán ní àmọ́ra bọ̀ lọ́jà Absalam yẹn nínà bá ń wo kiri tí mo gbé bọ̀ látọjà, ó rí ọbẹ̀ nígbà tó wo bẹ̀ ní ọ̀bá rí kọmọ síbẹ̀, mo sì rá ó, bóyá mo gbàgbé ẹ̀ sọ́dọ̀ ìyá táwà. Mọ́rùkó tí é nìsín, ìyá táwà wọ́n ń ṣe bẹ̀ lókè àánú, ìyá táwà ń bẹ lọ́jà agbó, ṣé wàá lòdì?
Wọ́n lọ ọdá wá lọ́dá àsàlá gba 100 naira yìí lọ sí ṣọ́ọ̀bù tí ń bẹ lọ́ọ̀kan, ó rí alátẹ̀kan bẹ̀ kọ́ ọ̀rá yọ múrí márùn wá. Nígbà tí ó débẹ̀, wọ́n ní màmá wá ṣọ́ọ̀bù lónìí. Wọ́n wá ṣọ́ọ̀bù lónìí ní ibo? Ó dá bá wo ẹgbẹ́ wọn bẹ̀ sáàni kí wọ́n fún mi níyọ̀ láti ẹ̀bù sínú ọbẹ̀. Làwọn náà bá wo ẹgbẹ́ wọn bẹ̀. Nígbà tí ó wo bẹ̀, wọ́n ní àà gbogbo wọn ti jáde ní, kódà wọ́n ti tilẹ̀kùn. Ẹnìkan tí wọ́n bá ní olóhùn tí ẹ̀mọ́ bí wọ́n fi kọ́kọ́rọ́ lé sí ṣọ́tán ṣọ́tán. Làrẹ́bí sọ yí pé sálù lọ́ha àwà ìjàkùn, gbogbo bùkátà tẹ́ ẹfẹ́ kọ́lọ̀ ń bá yín gbọ́, ẹbí Ọlọ́run léèrè, hátàlẹ́mẹ́lẹ̀ ó débi iyọ̀ tẹ́ẹ̀bí sínú ọbẹ̀, ẹ béèrè, torí pé bùkátà lè yọ̀ náà bó ti pọ̀ tó tẹ́ ń wo òun, tó bá ṣe pọ́lọ̀ ń dìsáìdì gbóhùn ní bá yàn gbọ́, ẹni tó lè gbọ́ òsì. So torí ẹ̀, Ọlọ́run àlekè ọlá nìkan ní ká ẹmọ bèrè ọlọ́wẹ̀. Idha sta'ant fasta'in billah. Ọba àlekè ọlá kọ́mọ́ṣà fún alágbẹ̀yẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹjẹ́ àkàyí tó kángun níbi àdísì yẹn. Ànábì ní wa'lam, ẹlọ́mọ, anna al-ummata law ijtama'at ala an yanfa'uka bi shay. Ẹlọ́mọ lámọ̀dájú tí ò bá yé yín o, pé bí gbogbo Ògbómọ̀ṣọ́ ìbó ti tó yìí, gbogbo òjò l'Ógbómọ̀ṣọ́ yìí bá a ti tó yìí, tí gbogbo wa bá parapọ̀ pé ẹnìkan ń bẹ abẹ́ ṣe láàánú, abẹ́ ṣoore fún, alóore kan tá abẹ́ ṣe fún, gbogbo àwa agree unanimously pé ẹni yẹn la fẹ́. Ẹ wo nǹkan, Ọlọ́run ní lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Gbogbo wa a lè ṣoore fún ẹnì kankan, ó dà kí gbogbo agree pa abẹ́ ṣe, àfi tó bá ti wà ní àkọọ́lẹ̀ pé orí ó dọ́dọ̀ ẹni náà lọ. Ẹmọ tí ó jẹ ẹmọ àá, gbogbo Nàìjíríà ló sọ pé Abíọ́lá la fẹ́ ní 1993. Owó Nàìjíríà alábíọ́lá la fẹ́, gbogbo alágbà póun la fẹ́. Nígbàtà dìbò fún tó wọlé, ó gbójú ilé wọlé ló sì gbẹ̀yìn kùnrin jáde tọ́tọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo nǹkan, ẹ wo Abacha nígbà tó fẹ́ bọ́ kakílẹ̀, tó fẹ́ wọ agbádá. Ẹnu bàbá Sàká Balógun lọ̀rọ̀ yìí ti dùn. Wọ́n ní gbogbo àwọn olóṣèlú ìgbà náà làwọn ń fẹ́ kó jẹ́ presidential candidate àwọn. Gbogbo ẹgbẹ́ tó wà pé Abacha ní o, Abacha ní o, Abacha ní o. Bó ṣe wá rí yẹn náà, sábàṣà débẹ̀ gbọ́lọ́wọ́ ọ̀fẹ́. Gbogbo tó bá ti ń jó orin láyé, kí gbogbo ayé parapọ̀ páwọ́ ó fún yàn, bọ́lọ́wọ́ bá fún yàn, kò sẹ́ni tó lè fún. Ẹ wá wo nǹkan, ẹ wo nǹkan. Ànábì tún ní wàlà wìsítàmà wọn àlà an yadurruka bi shay. Tí gbogbo ayé bá tún wá parapọ̀ pé ẹni á fi ìyà jẹ, kí gbogbo ayé kan wà unanimous, kan come into agreement, kódà kí wọ́n sáyìn ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ayé bí ẹni yìí ìyà jẹ́ sáà ni. Ẹwà Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní gbẹ́gbẹ́ ká máa tara wọn, lam yadurruk, ẹni tó lè fi ìyà jẹ ò sínú wọn, illa bi shay'in qad katabahu Allahu alayhi. Ìyà tó bá jẹ́ láyé, ó ti wà nù lọ́lọ́run fẹ́ kó jẹ́ ẹni. Tí ìbá ṣe bẹ́ẹ̀, ẹni tí ìyà rẹ̀ ń bẹ lọ́wọ́, ẹni tí ìyà wa ń bẹ lọ́wọ́ òsì, ẹni tó oore wá sí ń bẹ lọ́wọ́ òsì, ọwọ́ Ọlọ́run ló wà. Ìyẹn ni ó jẹ́ kọ́kàn tí ẹ balẹ̀. Wọ́n dára láàmú lórí nǹkan kan. Ẹnìkan kan ò lóore tó lè ṣe, ẹnìkan kan ò sì láǹfààní tó lè ṣe, àfúntọ́lọ̀ bá ṣe. Ẹ bá wo náà Al-Qur'an, ọba alẹ́kẹ́ ọlákùnrin sọ yí pé ma asaba min musibatin fil ardi wala fi anfusikum illa fi kitabin min qabli an nabraha inna dhalika ala Allahi yasir. Ọlọ́run ní aburú kankan ò lè ṣẹlẹ̀ láyé tá a wà yìí, kò sáburú tí máa ṣe èèyàn láyé tá a wà yìí, aburú kankan ò ní dé bá ẹ̀mí kankan, àfi illa fi kitab, àfi dèédé tó bá ti ń bẹ nínú àkọọ́lẹ̀ tọ̀dọ̀ Ọlọ́run, min qabla an nabra'aha, in tó ti wà ń bẹ̀ kọ́lọ́run tó dá ayé, in tó ti wà ń bẹ̀ kọ́lọ́run tó dá wọ náà, in tó ti wà ń bẹ̀ kọ́lọ́run tó mú wá nìkan ní ó ṣẹlẹ̀ sí ẹ. Tí ò bá ti sí ń bẹ̀, kò ní ṣẹlẹ̀. Ẹ wo nǹkan, nígbà tánàbí ó parí àdísì yẹn, Ànábì ní ẹmọ tó jẹ́ orí bẹ́ẹ̀ ni, rufi'atil aqlam wa jaffatis suhuf. Rufi'atil aqlam, wọ́n ti gbé gègé sókè. Tẹ́ mọ̀ pé inú àdísì kan, Ànábì ní inna awwala ma khalaqa Allahu al-qalam. Níjọ́ tọ́lọ́run kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀dá, pen ló kọ́kọ́ dá, kọ́kọ́ dá gègé, báírò ló kọ́kọ́ dá.
Ọlọ́run wá ní máa kọ nǹkan. Ó bi Ọlọ́run léèrè mọ́ta akùn kí ni máa kọ? Ọlọ́run ní uktub maqadira kulli shay'in hatta qiyam sa'a. Kọ gbogbo tẹ́mi Ọlọ́run ó ṣe táyé òfin ní jáyé mọ́. Ìjọ tọ́lọ́run ti dáa. Mo rò pé tí ó nìsín, rúfẹ́ àtìlá àkìlá, wọ́n ti kọ gbogbo nǹkan tán pátápátá, wọ́n ti kọ́ tán ní ajá kò ní kọ̀ọ̀kan mi mọ́. Wàjáfàtì sọ̀rọ̀, ìwé tó fi ń kọ sí ó ti wà exhausted, ink ti tán, pépà ti tán, kò sí nǹkan kan mọ́. Gbogbo pages tó wà nínú pépà yẹn wọ́n ti kọ́ tán, wọn ò ní kọ nǹkan kan síbẹ̀ mọ́. Why are you disturbing yourself lórí tẹ́lẹ̀ kan ò lè tún kọ? Ayé ò lè pa kádàrá, wọn kàn lè fọwọ́ aago sẹ́yìn, irọ́ ni wọ́n kódà wọn ò lè fọwọ́ aago kankan sẹ́yìn. Èdè ntọ́lọ̀ bá fà sẹ́yìn ní ọlù ẹ̀yìn, ntọ́lọ̀ wọn bá fẹ́ nìkan kò lè fà. Sotori ẹ̀, ẹ jẹ́ á fọkàn wa balẹ̀ sọ́dọ̀ Allah. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Ibadallah, inna Allah ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Bàbá wa kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, ẹ má bínú. Bàbá kábíyèsí, ẹ má bínú. Ọlọ́run tí máa dùn yàn nú yóò dùn gbogbo Ògbómọ̀ṣọ́ nú. Ọlọ́run ó fi Ògbómọ̀ṣọ́ lọ́kàn balẹ̀, Ọlọ́run ó fi aláyà balẹ̀. A nírí wàhálà, ànírí dààmú. Gbogbo wa tá a bá ṣàṣírí kábíyèsí, gbogbo ọjọ́ tá a bá ti pàdé wọn, ká sáà máa sọ pé ẹ má bínú. Yóò bá ní bẹ́lẹ́jọ́ bá ti mẹjú ẹ̀ lẹ́yìn ẹ̀bí, kò yẹ ọpẹ́ pọ̀mọ́ lórí ìkúnlẹ̀. Bá a ṣe ń pẹ́ lórí ìkúnlẹ̀ yìí, ha, ń dùn wá, ń sì ń bà wá ló jẹ́ kábíyèsí. Ẹ má jẹ́ apẹ́ mọ́ lórí ìkúnlẹ̀, ẹ mójúkò fún wa. Ọba àlekè ọlá ò ní jẹ́ k'Ògbómọ̀ṣọ́ dàrú. La hawla wala quwwata. Lẹ́yìn náà, bàbá wa Alhaji Abdulgani nílé Ẹlẹ́mọ̀ṣọ́, àwọn ọmọ wọn, wọ́n ní ká bá wọn ṣàdúrà fún wọn. Wọ́n ló pọ́dún kan tí wọ́n jáde láyé. Ọlọ́run kó má ṣàbá foríjì wọn. Ọlọ́run bá wa ṣe wọ́n lọ́mọ àlùjánnà, kó má ṣe wọ́n ní ọmọ náà. Bẹ́ẹ̀ náà ni nílé Olúkan, wọ́n gbé ọmọ wa tuntun kan wá jímọ̀ lónìí, Abdulaziz Muhammad Bashir Olúkan. Ọlọ́run jẹ́ kọ́mọ náà ní àlùbáríkà, kọ́lọ́run jẹ́ kí ó ṣoríire. Wala la ilaha illallah. Àwọn tá a bá wà ní inú ọ̀dọ̀ àwọn ọkùnrin bí, ẹ rí pé ní apá tún àtapá sí, ẹ rá àwọn shelf tuntun kan bẹ̀. Ṣé ti rí? Àhá, shelf tuntun ni tí a fi kó Al-Kùránì sí. Ẹrù ṣe ní ìrántí màmá rẹ̀ tí wọ́n jáde láyé. Pé ká kó Kùránì sílẹ̀. Tàbá tí wọ́n láti àwọn olú ilé. Màmá wọn jáde láyé lọ́dún oṣù díẹ̀ sẹ́yìn. A wá sọ fún wọn pé ń tá fẹ́ fi sọ́dákọ̀tù járíà fún ìyá wọn nìyẹn. Àwa la sọ fún wọn pé ń tá fẹ́ nìyẹn, pé kán wá bá wa ṣe. Wọ́n sì ṣe. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn kò wọ́n pọ̀. Ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ ní stand kọ̀ọ̀kan, torí tí wọ́n náà bá fẹ́ ṣe fún wa, 350,000 naira ní bó ṣe ń wò yẹn. Tó mọ́ wá wò pé, háà, ìmáàmù yóò sì tó bẹ́ẹ̀ yìí kọ́ ni mo sanwó ṣe o ti gbọ́. Aláàjì Alámọ̀lẹ̀yẹ̀kí fúnrara wọn ni wọ́n gbé fún ẹni tó wù wọ́n, wọ́n sì fún olówó fúnrara wọn wọ́n ni wọ́n owó fún ọmọ láǹfààní àyè wọn ṣe ní ìlọ́mọ ọ̀sọ̀ fún ẹ ẹ̀ ń bá ṣe ní kan.
kó lọ bá àwọn tó bá ṣe nǹkan wọn bá wọn fún mi ń kọ́ ní ìsìnkú lọ́wọ́ wọn níta sọ fún wọn lọ́wọ́ ṣe fún wa wọ́n ṣe. Ilé ẹ̀kọ́ mọ yí ẹ̀ òun pé ó lè ṣe nǹkan sí mọ́sálásí wa kí n má sọ bí mo ṣe fẹ́. Ó kàn lè ṣe tó wọ̀n ẹ̀ wá. A gbọ́dọ̀ fún ẹ ní sample, àáfún ẹni quality ta fẹ́ ẹ̀. Níbi tá a ti jọ ń worú quality tá a fẹ́ ni mo fi mọ yí ẹ̀. Tó kìí ṣe pé wọ́n kówó fún mi, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Orí ní ìṣẹ̀lẹ̀ ẹwà wo ń tánà ṣe ní tírí kìíní kan, wo òkú mọ̀ túnmọ̀ nǹkan kan, wọ́n náà fọwọ́ kan igi yẹn, wà á mọ̀ pé ata tó iyọ̀ dùn. Ṣó ti yé bẹ́ẹ̀ nísìn? Ẹ wá wò, ẹ wá yẹ kí n tún sọ nǹkan kan fún yín. Ẹrú Ọlọ́run kan ti wá wá láàrin ìgbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ó wá fún wa ní ₦200,000 pé agbára òun ọ̀ká 350. Pé tá a bá rẹ́ni fún wa ní 150 sí, ká tó lè ṣe irú ẹ̀ kan sí. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ní ọ̀dọ̀ àwọn ọkùnrin yìí nìkan, stand yìí mẹ́jọ ló máa wà ńbẹ̀. Lọ́dọ̀ àwọn ọkùnrin nìkan, mẹ́jọ ni irú stand yìí ló máa wà ńbẹ̀. So a dẹ̀ ṣiṣẹ́ méjì, ó túmọ̀ sí kókó mẹ́fà. Now, lọ́dọ̀ àwọn obìnrin, stand yìí márùn ló máa wà ńbẹ̀. Lọ́dọ̀ àwọn obìnrin, márùn ló máa wà ńbẹ̀. So torí ẹ̀, gbogbo àwa táwa náà bá fẹ́ ṣerú ẹ̀, ní ìrántí àwọn ẹni wa tí wọ́n ti lọ, ní tá a lè ṣe tó lè wúlò ní ó. Gbogbo màálù dáńpa òwúlò, òwúlò. Báwọn èèyàn wọ́n ń jẹ́, wọ́n bá ti jẹ́ tán, ọkẹ́ wọn bá ti lọ tí wọ́n sùn yà ládàá tán. Ládàá màálù tán, ládàá àmàlà tán, ládàá ìrẹsì tán. Mo rò bó ti jẹ́ kò wúlò pín. Kódà, a tún lè ṣẹ̀ ń bẹ̀, ẹ̀mẹ̀ṣẹ̀ tí ó wà, ìtàn bá ti mu tí ń bẹ̀, àtúnṣẹ̀ ni, ìtàn mu gbó, tán mu sìgá, ẹ̀pẹ̀lẹ́rẹ́, ẹ̀mìdí kùlùbọ̀ òdì, ẹ̀lẹ́wó mára yí lórí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn, ọlọ́mọdé ẹrù sọ́run yóò yà. Ìtẹ́ fi kó kúò lélẹ̀. Òun lélẹ̀. Ọwà wò pé àbá ìmọ̀mù wẹ́sì mọ̀ bẹ́ẹ̀ ṣe lọ, kí n tán mọ́ lọ́kẹ́ ní wàhálà ní. Ìgbà fi lọ mọ́ lè ṣe àwọn káńsù yìí, àwọn náà sọ pé àwọn ọgbà wọ́n, ọgbà wọ́n. Ìmọ̀ lọ́jọ́ ẹgbọ́. Ẹ ìlàhí. Ọlọ́run kó mọ́ṣẹ́ ìdúró tì wá. So torí ẹ̀, àwọn fámìlì yẹn, brọ́dà wa àlámẹ̀lẹ̀ yìí, orílẹ̀ tí wọ́n ṣe ní ìrántí ìyá wọn. Ọlọ́run bá ti brọ́dà náà jẹ́ o. Àtàwọn tó kù wọn, Ọlọ́run bá wa dúró tì wọn. Gbogbo àwọn òkú wọn lọ́nà ọ̀run látorí mọ̀mọ́ lọ́dọ̀ bàbá kárí gbogbo wọn lápapọ̀, Ọlọ́run má ṣàbà fún jì wọn. Wala la ilaha illallah. Ẹ bá mọ́ wò pa àti ní Kùránì bẹ́ẹ̀, Kùránì bẹ́ẹ̀ ń wò yẹn wọ́n yá wa ni. Kùránì tẹ́ rí bẹ́ẹ̀ aya ni. Bí wọ́n ṣe ń kó bẹ̀ náà ni mo sọ fún wọn pé aya ni o, aya ni o, aya ni o. Àwọn tó ní ọwà kó nǹkan wọn, ẹ kó Kùránì wá, wọ́n tó ní kan ṣẹ́ẹ̀fù 350, kó o tún ra Kùránì 150 tì. Ẹ kó Kùránì wá, kó pọ̀ dáadáa. Ó tó dijọ́ mẹ́jọ kí gbogbo ṣẹ́ẹ̀fù yìí ti kún fún Kùránì. Káwọn èèyàn wọnú mọ́sálásí, ẹ ní dé haram kẹ má bá Kùránì. Tẹ bá dé haram Mọ́kà, ẹ bá Kùránì bẹ̀. Bẹ́ dé haram Mọ̀dínà, ẹ bá Kùránì bẹ̀. Kálukú ó mú wọn kà wọ́n sì dá padà. Mo rò pé tí bá ní ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà la fẹ́ kí bí náà rí. Àwọn èèyàn tí máa ń dé mọ́sálásí wa yìí látago 9 àárọ̀. 9, 10. Wẹ́n tó bá tètè dé kó máa tìláwà Kùránì ni. Ó mú Kùránì kó máa tìláwà. A sì fẹ́ Kùránì tí ò ṣe Kùránì tó dọ́rí jìnnà gidi, mọ́dání gidi. Ẹ sọ fáwọn tó wọ́n ń ta Kùránì gidi ni kí wọ́n bá rà. Ẹ bá ra Kùránì tí ó ṣe gbé sí ẹ̀fù wa, á gbà á, ṣùgbọ́n àní gbé sí sẹ́ẹ̀fù. Tó bá wá débi tó bá Kùránì tiẹ̀ ní sẹ́ẹ̀fù, mọ̀ pé kò lórí àdẹ́fẹ́ káwọn èèyàn wá bí kọ́tọ̀ pé wọ́n ní Kùránì wọn tó gbé sí sẹ́ẹ̀fù yìí. Ògbómọ̀ṣọ́ wa yìí, a fẹ́ kó jẹ́ standard fún gbogbo àwọn èèyàn gbogbo ayé. Ọlọ́pàá má ṣẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀. Sọ torí bẹ́ẹ̀, ẹ máa ké Kùránì tẹ́ bá ti wọ mọ́sálásí. Àní tí ìkókó, ó fáyà bí. Àní tí ìkókó títí tẹ́ fi bá wa rà mẹ́wàá. Ọlọ́pàá má ṣẹ̀jẹ̀ orí wà. So, Jímọ̀ tòní kọlùbà ní kí ọlọ́pàá ṣe ní àtúnwọ̀ fún wa. Gbogbo yíjú àwọn tá a wá Jímọ̀ lónìí, Ọlọ́run kó dúró tì wá. Gbogbo àwọn tí wọ́n wá fún díkan àbí mi, Ọlọ́run má ṣàbá dúró tì wọ́n. Àwọn tí wọ́n lálàáfíà náà, Ọlọ́run bá wa fún wọn lálàáfíà ara. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti papòdà, Ọlọ́run má ṣàbá wa kẹ́. Gbogbo àwọn àbáyìí mọ́mù tí wọ́n ti dúró ní àyè tí mo wà yìí rí, 12 ní gbogbo wọn tí wọ́n ti bọ́ sábìkì àmọ́, Ọlọ́run má ṣàbá kẹ́ wọn. Èmi náà tí mo wà ń bẹ̀ lásìkò yìí tí mo ń jẹ́ ìmáàmù ẹlẹ́kẹtàlá, Ọlọ́run jẹ́ iṣẹ́ kọ́ pẹ́ pọ̀.
Ọlọ́run kó fi mí lọ́kàn balẹ̀. Ọlọ́run kó fi Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ lọ́kàn balẹ̀. Ọlọ́run kó fi gbogbo Ògbómọ̀ṣọ́ lọ́kàn balẹ̀. Ó ti jí lọ lọrin láàárọ̀ yìí. Bàbá ìmáàmù àgbà nílọrin, wọ́n fi ọmọ wọn kan lọ́kọ, wọn sinmọ́ láàárọ̀ yìí. Bàbá wa pọ́n mi lé, wọ́n ní kèmí náà wá. Ọlọ́njọ́ dá fún bàbá ìmáàmù lọ́rin. Wọ́n wá lọ ọbẹ̀. Inú bàbá dùn, wọ́n sì ṣàdúrà fún mi dáadáa. Ó wà àdúrà náà tí wọ́n ṣe, ọlọ́njẹ́ ọgbà. Bàbá wa ìmáàmù Màlé, bàbá ṣe dáadáa. Bàbá fún mi ní náǹkàlí kan, wọ́n fún mi ládùúgbà kan, wọ́n wá fún mi ní náǹkàlí, wọ́n náǹkàlí àdúrà. Ooo, kò lè yẹ́ni tí ìbá ṣàfà, wọ́n náǹkàlí àdúrà. Bàbá wa sọ pé ó ní mọ́jẹ̀mú, mọ́jẹ̀mú rẹ̀ ni pé gbangba ni kó tí máa wíwé wí ń kọ̀rọ̀ kò sí wí gbangba lókùnrin sọ́sẹ́ ẹgbọ́ subhana rabbika. استقيموا واعتدلوا تراصوا تختلفوا سووا. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
سمع الله لمن حمده.
ولك الحمد.
الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر. الله أكبر.
الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله، أستغفر الله، أستغفر الله. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا حول ولا قوة إلا بالله. لا إله إلا الله ولا نعبد إلا إياه، له النعمة وله الفضل وله الثناء الحسن. لا إله إلا الله مخلصين له الدين.
Ẹ sọ fáwọn èèyàn, àwọn kan ń fẹ́ máa mú Kùránì lọ.
اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنات والناس.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad. Ẹ jẹ́ á gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí, àtàkíyèsí kan tí wọ́n pè wá. Ṣẹ́rá wọn Kùránì tó wà nínú ṣẹ́ẹ̀fì yẹn, sọ́fẹ́ ní àkọwà ní kẹ́ máa mú lọ lé o. Tá a bá ti ka Kùránì tán, tá a ti láwà ìtàn, jẹ́ á dá padà o. Wọ́n láwà kan ti mú tá àti ìdá padà. Wọ́n ní kìí ṣe ẹ̀bùn tá máa mú lọ lé o. A bá ti kà tán, ẹ dá padà. Ṣé mọ̀ pé tẹ́ ẹ bá mú ti haram náà, ẹ máa dá padà, ẹ mú lọ lé, ẹ mọ́ mọ́ náà lọ lé, ṣé ẹ ti gbọ́? Ọlọ́run kó mọ́ṣẹ́ ìdúró tì wá. Ẹ rà sí wá ní kó lè pọ̀, ẹ má mú ìtó wà ń bẹ̀ lọ lé. Ọlọ́run kó mọ́ṣẹ́ ìdúró tì wá. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa ìmáàmù Ìlọrin, ìmáàmù Fílàní, Ọlọ́run kó mọ́ṣẹ́ bá dúró tì wọ́n. Gbogbo ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn. Irú àpọ́nlé tí wọ́n ṣe fún wa lónìí, èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run kó má ṣe bá wa ṣe fáwọn náà. Wala la ilaha illallah. Bàbá wa ìmáàmù Ìlọrin, bí ẹlẹ́kẹ̀ẹ́ta tí wọ́n pọ́n wálé dáadáa nìyẹn. Alákọ̀ọ́kọ́, òun níjọ́ tí bàbá wa Malam A.K. Bello tí wọ́n jáde láyé, tí bàbá wá láti Ìlọrin. Bí bàbá ṣe dé, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni wọ́n kọ́ ń béèrè.
Ńgbà wọn tó rí mi ni bàbá tó sọ̀kalẹ̀ nú ọkọ̀. Wọ́n wá sọ̀kalẹ̀ nú ọkọ̀, èmi náà ni wọ́n ní mú àwọn lọ bí sàárè bàbá tí wọ́n lọ ṣe ziyara, tí wọ́n sì ṣàdúrà fún wọn dáadáa. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a ṣe ètò kan l'Ógbómọ̀ṣọ́ ń bí, bàbá sì rán àwọn bíi mẹ́rin wá láti wá ṣojú wọn. Ó dẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ọjọ́ kan tí mo tún lọ Ìlọrin, tá a lọ ṣe jànáza ẹni wa kan tí wọ́n lọ. Mo bá bàbá ń bẹ̀, wọ́n sì pọ́n mi lé dáadáa. Tó ní ìwá lékenkà, bàbá ń sinmọ fọ́kọ, wọ́n sì rántí pé nìkan bẹ ní pàlàpàlà bí l'Ógbómọ̀ṣọ́. Wọ́n sì ní káwa náà wá, a sì lọ́ọ̀bẹ̀, bàbá pọ́n wa lé dáadáa. Bàbá wa ìmámù àgbà fún Ìlọrin, ìmámù Fílàní, bàbá wa Muhammad Bashir, Ọlọ́run kó má ṣe bá wa dúró tì wọ́n. Gúngún ẹ̀mí aláfẹ́ra, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn. Àtúbọ̀tán dáadáa, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn. Arísìkí tó pọ̀, Ọlọ́run má ṣe bá wa ṣàlékún ẹ̀ fún wọn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa ìmáàmù Ìmàlé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ìfẹ́ tí wọ́n ní sí wa, tí wọ́n fi hàn wá, tó sì fi hàn gbogbo ayé níbi ètò yẹn, Ọlọ́run kó má ṣe bá wa nífẹ̀ẹ́ àwọn náà jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run má dà wọ́n láàmú. Wala la ilaha illallah. Àdúrà tí wọ́n náà ń kàlùmọ́ kò sí tí ò ṣe sọ gbangba ń bẹ́ ọ, torí lọ́wọ́ máa gbégbèkúgbè káàkiri ní ìsìn. Bàbá ní kí n máa sọ ní gbangba, kí n máa wé ní kọ̀rọ̀ mọ́ pé wa idh yamkuru bika alladhina kafaru liyuthbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allah wallahu khairul makirin. Bàbá láwọn mọ̀ pé màá máa ṣàdúrà yẹn ní kọ̀rọ̀, ṣùgbọ́n kìí ṣe náǹkàlì kọ̀rọ̀, náǹkàlì gbangba ni. Orí bẹ́ẹ̀, láti Ìlọrin, kéwú tí mo mú bọ̀ ní o, a máa ké sókè ní ìsìn. Bàbá wa ìmáàmù Mọ̀lé, àwọn náà ní máa ké sókè, wọ́n ní mọ́ wí jẹ́jẹ́ mọ́, kí máa ké sókè pé wa idh yamkuru bika alladhina kafaru liyuthbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allah wallahu khairul makirin. Gbogbo àwa tá a bá mọ̀, ẹ bá ń wí lóhùn òkè pé wa idh yamkuru bika alladhina kafaru liyuthbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allah wallahu khairul makirin. Ibi àdúrà yẹn ti wá, ibi tí ó ga jù ní ààyè mùsùlùmí ní Ìlọrin ló ti wá, látọ̀dọ̀ bàbá wa ìmámù àgbà fún gbogbo Ìlọrin. Bàbá wa ìmámù Mọ̀lé, wọ́n sì wí sí mi lẹ́nu, àfi bí ìgbà tí mi kì í wí láyé, mo tún tún kéwú ọ̀tún gbà lónìí. Kí ni wọ́n ní máa wí o? Wa idh yamkuru bika alladhina kafaru liyuthbituka aw yukhrijuka aw yaqtuluka wa yamkuruna wa yamkuru Allah wallahu khairul makirin. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn èèyàn wa láti Ìlọrin, ọlọ́jọ́ dá fún gbogbo yín. Àjọ pàdé ọ̀dọ̀ bàbá wa ìmámù àgbà nílọrin, wọ́n wá sọ fún mi pé àwọn sì ń tẹ̀lé mi bọ̀ l'Ógbómọ̀ṣọ́ wá kí jímọ̀. Gbogbo àwọn tẹ́ẹ̀rí náà dúró, ẹ wá sálámà sí, ẹ wá sálámà sí. Wọ́n tẹ̀lé mi wá látọ̀dọ̀ bàbá ìmámù àgbà lọrin, wọ́n láwọn bọ̀ akíjímọ̀ l'Ógbómọ̀ṣọ́. Àtọ̀dọ̀ bàbá ìmámù àgbà ni wọ́n ti wá. Ọlọ́run kó bá mi san yín lẹ́san dáadáa. Àkúrò lọ́dọ̀ bàbá ìmámù àgbà, wọ́n wá ní àwọn ń bọ̀ wá bá mi kí jímọ̀ ńlọrin. Ẹ̀rí kí mo ṣe fọ́lọ̀ torí Ọlọ́run. Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Ọlọ́run kó bá nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Orísun mímọ̀ lẹ ti wá. Ẹ wá kúrò lórísun bí àwa náà ti kéwú lẹ ti wá yẹn. Ẹ wá wá ọ̀dọ̀ ẹ wá ti ń tọ́ tó ẹni tó wá sí ibi alábùsí. Ọlọ́run má ṣàbá dúró ti ẹ̀yin náà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín, yóò máa dá fún yín gbogbo ìgbà. Òkè tọ́lọ̀ ti fi Ìlọrin sí, Ọlọ́run ní jẹ́ ó wálẹ̀. Gbogbo àwa náà tá ń jẹ́ ọmọ kéwú yín tẹ́ ń fà wá lọ́wọ́, Ọlọ́run ní já wa náà lẹ́yìn yín. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Al-Fatiha. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا. Bàbá wa Sàká Adégbìtẹ́ Balógun, ọlọ́wà tó tí ẹ bá ṣe dáadáa. Ọlọ́run jẹ́ kí bàbá máa padà sí ibú, gbogbo ẹ̀mí tó pọ̀ gan-an.
Àlàáfíà tó péye, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún yín. Wala la ilaha illallah. Àlàáfíà yín, Ọlọ́run jẹ́ ọmọ ọkọ̀ sí.